Wájà èmi ò lọ lọ́la yìí mú kankan lọ́wọ́ ẹ̀jẹ̀ mi ni. Àáfàá tábàsálàdà tó ràn kìí sàfà. Àáfàá tábà yìí níbọn tó ràn kìí sàfà. Àáfàá tábà nà lóògùn tó ràn kìí sàfà. Níbo ni yàsí wà? Ẹni ọmọ yẹn. Ẹ gbọ́mi yé, mò ń gbé ilé ọbẹ̀ ẹ̀ ń padà. Àti lọ bẹ̀ ọ́, ẹ̀ ń ta yín síbẹ̀.
وإذا أتعبك.
A ti gbọ́ ti jàbàtà, ó ti sọ̀rọ̀ ara rẹ̀ bí ọba tó ń bẹ́nu náà lẹ́nu ara rẹ̀. Àwọn ọ̀gbà pé ó lẹ́yìn abáwú abúna bàbá rẹ̀ bá wa ni ó wá ní wọ́n ń bẹ́nu náà, ó ti sọ̀rọ̀ dà. Ẹ̀yin tó kú àwọn àbá tí mo náà wà ká mú ikú omi ògùn. Ẹ bá ti pọ̀ lóògùn yọ̀ wọ náà o. Mùsùn tó ń lé káàkiri tó mùsùn ránjú dákun dákun dákun, ìwọ́n tó sun mùsùn náà wọ́n sọmọ rẹ náà.
Ẹ̀yin náà parí ẹ̀.
وإن جندنا لهم الغالبون.
Bẹ́ẹ̀ni.
وإذ قال عيسى بن مريم يا بني إسرائيل إني رسول الله إليكم مصدقا لما بين يدي من التوراة.
Kálukú ń farabalẹ̀.
ومبشرا برسول يأتي من بعد اسمه أحمد.
Ahmadu náà bàbá.
فلما جاءهم بالبينات قالوا هذا سحر مبين.
Kí bàbá gòkè. Kí bàbá gòkè. Kí bàbá gòkè.
زمرتي علي ونفسي لك من المراوي.
Ọlọ́run jẹ́ lásìpẹ́ o.
زمرتي أنت مرادي في الصباح والمساء. أنت قد أحسنت صنعا لترى دون العناء.
Ọlọ́run má jẹ́ kú láyé.
أنت فخري في الأنام.
Insha Allah.
في أمامي ورائي.
Ọlọ́run jẹ́ wọ́n.
لك لك دوما يقول شاكرا لك في العطاء.
Àlùbágbọ́lá àwọn Bá a ti
وجزاك الله
Ọlọ́run má tì í má dé.
زمرتي خير الجزاء. دائما أرجو من الله بالنبي بدء ديائي فضله والعون منه لك من دون انتهاء.
Bẹ́ẹ̀ni.
واغفرن لأبو أجيا يوسف رب الباري ثم ديكو فاعف عنه خالقي رب السماء.
Ọlọ́run kó kẹ́ wọn.
Ó tó bá wọn náà.
أكرمكم الله.
Ẹ ṣe gan lọ́wọ́ tó dá fún yín.
أنا تواصل بالجلالة.
Ọ̀rọ̀ wa àyè sì wà ẹgbẹ́ òní.
والذي جاء برسالة.
Ọ̀rọ̀ wa àyè wà ẹgbẹ́ òní.
أمدا أدي علي جلي عنا الضلالة.
Ìbá yẹn lọ díẹ̀ mú kí àfa gbà níkàlẹ̀.
أدام الله حياته.
Àfa gbogbo àfa. Bàbá wa àgbà ní Mẹ́sìgá.
أدام الله حياته.
Àfa lìmọ́ní àbá wà lìmọ́ní àǹkárá. Gbogbo èèyàn kan ló tóbi téèyàn tó tóbi bá bí wọn. Láàbá rí mọ́kọ́ àfa àgbà ní Táyọ̀ Dábì.
رحمه الله.
Gbogbo Nàìjíríà ni wọ́n jọ láàrẹ̀ ní ilẹ̀ Haúsá. Gbogbo tí ń jẹ́rẹ̀ Yorùbá pàpàtà ọmọ àfa àgbà ni wọ́n.
Gbogbo ilẹ̀ Yorùbá yẹn yẹn láti mọ̀sílìkì dé mọ̀gìrì bí ilẹ̀ Yorùbá, gbogbo pátá ọmọ àfáàgbà Tájù Àdàbí ní gbogbo wọn. Anybody.
لا تنسى أصلك يا فتى.
Ọláyìn mi ò regret pé mo jẹ́ àdàbíyà. Mo fi Àlùkùránì búra, Ọlọ́run mọ̀ bẹ́ẹ̀. Ó ní sáà tí ẹ̀yìn gbọ́ báyìí nísìn tí n bá fọ́ síbò míì tí èsì àdàbíyà wọ́n láyé kó bẹ́ẹ̀.
علما إلى ما تنتسب.
Àìjẹ́ yín kálẹ̀ ní àwọn gbogbo ẹ̀ ìṣe mùnàbìkì náà yín jáde tán ni pé ìṣe tí yín mọ́ ń lọ nàfàgbà àfàgbà ẹni tá fi ìmọ̀ náà gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́ sọ́dọ̀ yọ kó nù mọ̀ rẹ ó ní màmá láyé.
شيخ اللبيب الألمعي.
Àwọn ẹ̀ẹ́dọ̀gbọ́n yìí.
أصل الأصول بلا غياب.
Bẹ́ẹ̀ni.
أدبية أبدية من شيخنا تاج الأدب. أدبية أبدية من شيخنا تاج الأدب.
Ẹ jẹ́ kọ́ yín ní sinmi kan nù àdídí.
أكرمكم الله.
Wàlífàákù wà ń falẹ̀ tọ́ ìkú tẹ̀mọ̀hárù fúnikùlì àdábì. Wọ́n ti wà ẹ́ odidi sinmi ni. Gbogbo gbogbo àdídí yẹn pátá min awwalihi ila yahi pátá ní kàlí gbogbo ẹ̀.
أكرمكم الله.
Tó bá burú yẹn pátá tí nǹkan bá díjú fún mi yẹn pátá àbí mo fẹ́ bá tó ayé ẹnìkan tí ń bá ẹ nẹ́fìlà tí mo kà dídí lórí ẹ̀ tí ń bá wí fún ọ yóò gbà. Mo fi Al-Qur'ani búra. Àwọn ọmọ kéwòn mi mọ̀. Wọ́n bọ̀ táyìmù yẹn yóò wá di pé ahọ́n mi wà náà bí wàrà bí wàrà. Tí bá ti ń sèǹtì bíi lábàn ó ti dé. Tí n bá bù ju ọ, wàá mọ̀ pé nǹkan bẹ̀.
أدبية أبدية من شيخنا تاج الأدب. أدبية أبدية من شيخنا تاج الأدب.
Abẹ́lẹ́rí. Àwọn wòlíì Ọlọ́run
لا تنسى أصلك يا فتى.
ọmọ ti kàn yín lé o.
لمن إلى ما تنتسب. الأدب يا ابن لا تخاف للهائلين والمقترب.
Bẹ́ẹ̀ni.
شيخ اللبيب الألماني أصل الأصول بالأغنياء. بركاته عمت جميع الأرض من كل العذاب. دوما به نتفاخر بين العاجم والعرب. مغاربي علمي يا مصدرا بشراك يا خير الطلاب. أدبية أبدية من شيخنا تاج الأدب. أدبية أبدية من شيخنا تاج الأدب.
Àfáà tó kọrin yìí rọ́sọ́ bí àbí ikú láwọn nìkan.
أكرمكم الله. أدبية أبدية.
Láwọn yóò jẹ́ tó lè wé púpọ̀ dúró.
أكرمكم الله.
Yóò jẹ́ tó lè wé tí ò ti sọnù. Ìfún àwọn afọ àwọn àgbà ń kalẹ̀ tó bá ń kun. Kọ́lọ̀ wọlé àfọ àgbà lọ́jọ́ àdábì.
رحمه الله.
Rọ̀sọ́fì yẹ ọlọ́mọdé ó kùtà kúrò ayé rẹ̀.
آمين.
Ó fún wa ní lógo táìmù lò láíláí. Ẹ̀rí tó fi mọ̀ ní pé wọ́n ṣe nǹkan tán wọn náà múra. Orin yẹn gbogbo àgbáyé ti mọ̀ ọ́. Tóun tó kọ́ báyà lè gbóhùn lòun kọ́ wọ́n ní irọ́ ní gbèsè wọ̀. Táwọn kọ àlìmọ́mù sáfì iṣẹ́ abẹ́ orin o. Àbí mọ́mù Málìkì ó tó bẹ́ẹ̀. Ó gba àwọn èèyàn tó lọ́wọ́ ní ọ̀nà tó ń darí padà wálé. Rọ̀sáfíù àfa àgbà ni. Mo bùn ún láàrin tó dáa. Ibi tó bí ti báyìí, wọn ò ní lé ogún bẹ́ẹ̀.
آمين.
Wọ́n ní owó àdúrà rẹ̀ ní owó ajẹ́ tuntun. Àfa àgbà ní kálí ní mú wá fún mi. Bàbá wa àfa àgbà, mo kí í púpọ̀.
أدام الله حياته.
Mo ṣe ń kí ni mo ń kí àfa wa àlẹ́ àrínàbí Onímọ̀ àwọn civil defence àdàbí àná nù. Wọ́n àlẹ́ ẹ̀kọ́ ni Ọlọ́run jẹ́ ká akọ gẹ́gẹ́ ọba ta sí wa wà á gbà wòtòwòtò.
حياكم الله.
Ẹ̀ ń gbé kọ́lẹ́tù wòtòwòtò. Àwọn èèyàn kan wà láàrin wa tó ṣe pé wọn ò dá wa fún rírọ̀, wọ́n dá wa fún problem náà ni. If you want to be a problem to me, I will be a problem to you. Oh, 1 + 1 is equal to 2. Owó dáhùn ní yẹn mi fi ń ṣe fàájì tèmi ni. Tó o bá tẹ̀ sírú ẹ̀ gan àwọn ìga. Ahlan bi kulli al-mashaqqati kulliha. Tó bá tó kù kó máa bọ̀. Epo táwa fi ń rìn lọ òkè òun náà ni wàhálà. Tí n bá rí mi kí èmi kì í gbádùn. Àwọn tó bí wa ni wọ́n jù wá lọ tó máa ń mú wa mọ́lẹ̀. Wọ́n máa ń mú wa mọ́lẹ̀ pé no, o ti kú òbò tí wàá gbọ́ yẹn. Àwọn náà máa ń mú wa mọ́lẹ̀ tí n bá dákẹ́ fún wàhálà kése tẹ̀rù bíbà torí pé àwọn tó bí wa kápá wa ni. Mo kí àfa wa fúnbáyọ̀ kú níbẹ̀ yẹn. Ní ìmú àgbàlagbà mọ́, àbá ìmọ̀ràn náà lẹ́yà Ọlọ́run lẹ́jọ́ burú fún un.
آمين.
Nígbà tí àṣàdá fún ni pé àwọn àánú àwọn tí wọ́n abẹ́ẹ̀gẹ́ tiẹ̀ nígbà tí wàhálà fi ṣẹlẹ̀ káàkiri ẹ̀. Wọ́n àti ẹ̀ bá sí dáadáa ẹjẹ́ àṣàdúrà fún. Olóhùn bá àwọn àbá wọn òun sí wọn bá wọn àbá wọn sí nínú náà. Assignment ń bẹ fún gbogbo alùsùn náà ní ti 1990 ni o. Assignment yẹn ni pé Jàbàtà ti sọ̀rọ̀ rẹ̀ ó ní bàbá tó ń gbẹ́nu náà. Gbà tí wọ́n ń ka àwọn àfáà fún wọn lọ́gbẹ́jà ńkọ́ àlùwà nù náà sẹ́ kíní kọ́ àlùwà àwọn ọkọ̀ àwọn tí ń dáhùn ìfẹ́ dákọ̀ wọn ni o. Àní bẹ́nu náà dákun so bàbá tòun náà bẹ́nu náà tún sọ mí ó ní kíní kọ́ àlùwà náà bẹ́nu náà. Àti gbọ́ ti Jàbàtà ó ti sọ̀rọ̀ rẹ̀ pé bàbá tòun bẹ́nu náà lẹ́nu ara rẹ̀ àwọn ọ̀gbà pé ó lẹ́yìn àbáwú abúna bàbá rẹ̀ bá wa ni ó wá ní wọ́n ń bẹ́nu náà ó ti sọ́dà ẹ̀yin tó kù àwọn àbá tí mo náà wà. Assignment ló gbé fún wọn láwọn àṣàlẹ̀ yìí ní kánú ìkejì ń bọ̀. Assignment tí wọ́n fún yín ni pé Jàbàtà ti sọ pé bàbá tòun bẹ́nu náà ẹ̀yin tó kù wọn bá ti yín wà. Ṣé ọmọba tẹ́ǹtì sẹ́yìn báyẹn ẹ máa jẹ ẹni mo ní pé Jàbàtà ti làámọ́lẹ̀ bí bàbá tó ń bẹnu náà o. Ṣùgbọ́n gba àwọn tó kù tẹ̀ ń jẹ́ alùsùn náà ti 1990 ibo ni bàbá ti yín wà. Ẹlẹ́ẹ̀kejì bàbá wa afágbà níbí Asheikh Abdul Ghaffar.
أدام الله حياته.
Ìṣáájú ní bẹ láàrin oríire sórí sí orí ikú láti lè yanrú yín fún wa nínú àdàbíyà eríire tó parí. Ẹ yẹ sí oníwọ̀nàwọ̀nà onífarabalẹ̀ yẹn yàn iyùn tẹ́ ẹ ní rọmọdàbíyà kó má rí wa bàbá kàmá lára rẹ̀ kódà tó wà bọ̀ ọjà náà pẹ̀lú ẹ̀kọ́ náà. Èèyàn ní èèyàn ní èèyàn ló jókòó yìí èèyàn ní sábẹ́ gàfà.
أدام الله حياته.
Ọlọ́run máa gbé yín mu bàbá yẹn ni o. Àní wọ́n parapọ̀ gbé yín sísàlẹ̀ o.
آمين.
Torí ilẹ̀ yìí wọ́n ti máa ń wò yẹn náà ni o. Ẹ tó fẹ́ kàn tó fẹ́ jókòó síbẹ̀ o, ń wò yín lọ́gọ̀lọ́gọ̀ yìí. Àyè yìí ó ti sú bí kò ti pàtófo wọ́n wẹ́ lómi síbẹ̀. Ọlọ́run ò ní síbẹ̀ fún yín.
آمين.
Mo fi ahọ́n òdodo ṣàdúrà fún yín. Èyí tí sọ yóò ju pé kí n ṣe wá sí kan lọ. Torí òjò kan fẹ́ rọ̀ láti bí oṣù 4 báyìí kankan kankan wá sí inú òye mi tí bá ti sùn. Ọlọ́run òjò yẹn mọ́jọ́ rọ̀.
آمين.
Gbogbo tí ó jalulẹ̀ tó ní Facebook ó fi kún tó mọ̀ ṣíà rẹ̀ pé ọ wọ́n ti ń gbé lọ wọ́n ti ń gbé bọ̀ ọlọ́mọdé ó jalù wá.
آمين.
Èyí tó ti fi kàn án ra báàbò tó Ọlọ́run tó tó.
آمين.
Àfẹ́ mọ́ Sab Gafar a máa sọ tí ó bá dọ̀la Kìí ṣe nígbà kúlù máa ń yọrọ fún yòókọ́ wàlá kúlù hẹ́ni Yusuf olùkí. Ọlọ́run jẹ́ Kẹ́mi yóò gùn.
Àmín.
Fọ́ọ̀rì ọmọ dáadáa, owó yín jáde yẹn ní sórí ibú.
Àmín.
Ẹ máa lọ ẹ̀ní ẹ̀ní wálẹ̀ ẹ̀nìkúlẹ̀. Mo kí olórin àgbáyé, mínísítà, barakallahu fika.
Àmín.
Àfáwà ẹ abroad, ọmọ dáadáa, ọlọ́wọ́n sàlékún gbogbo yín.
Àmín.
Gbogbo yín ti fọ́n sí orí ilẹ̀ ayé, Ọlọ́run má jẹ́ ká àbáwọ̀ aláyẹ̀dà ẹ̀ ní sòfò láéláé.
Àmín.
Àbáwọ̀ àgbà ọkọ ìyàwó tuntun bájọ́ saman, barakallahu fika.
Àmín.
Agbọ́dọ̀ máa kí gbogbo yín torí pé ẹ ti kó lọ́mọ, ẹ ti di bàbá nínú ìwúlò. Ẹ tó bá ti ní ìwúlò, máa ń lò lọ́mọ mọ́. Ẹni tí ò bá ti ní ìwúlò máa pè bí ọmọ. Ọmọ náà ni wọ́n ti mọ̀ bọ́ máa pọ́n bàbá káyé ló bọ́ pọ́n bàbá. Gbogbo yín, Ọlọ́run ní rẹ̀ yín bọ́.
Àmín.
Kẹ́yìn ìyá wa, Ọlọ́run jà rí pẹ́.
Àmín.
Ní àfa wa tí ì tí kì í, ẹ má bínú torí Ọlọ́run, mo fẹ́ sọ nǹkan mẹ́rin. Nǹkan mẹ́rin yẹn àgbẹ̀ ní bẹ́ẹ̀ ṣe mẹ́wọ́n rí.
Hayyakumullah.
Ọba sì wù fún olè mọ́kùnrin dání mọ́kì dání síbẹ̀. Ní dání síbẹ̀ ní gbẹ́ wálé. Àbí gbẹ́ wálé. Kí gbẹ́ wálé. Fẹ́ẹ́ ariwo.
Sisi.
Nǹkan mẹ́rin sí márùn-ún fẹ́ wí, ẹ bá ń gbọ́ yé kí kálukú mú tiẹ̀ fẹ́ dámi ló wà fà.
عليك أن تفهم أن هذا زن مجرد ركم.
Ó ní àlékà àǹtàfù àmọ́ anna hadha zinna mujarradu rọ́kìmì. Ó ní mo bá kọ́ lọ yí ọ látọ̀ ní lọ pé ọjọ́ orí tó rí òun mujarradu rọ́kìmì ní nọ́mbà lásán, nọ́mbà lásán lọ́jọ́ orí. Àwọn ọmọ dábìdẹ yìí, ẹlòmíràn máa fọjọ́ orí táǹsì ọ̀rẹ́ àìsègbè yìí fọjọ́ orí lẹ̀ kí ló ti ṣe. Ládùúgbò dábìdẹ yìí nísìnyí àti ń rí orípa wọn àti gbọ́rọ̀ fọ́nrìn lórí nẹ́ẹ̀tì tó wúlò, ọ̀rọ̀ bájà tó wúlò, ọ̀rọ̀ ọba wa yìí tó wúlò, àbúrò tó wúlò, gbogbo wọn ti gbọ́ tó wúlò. Táwọn ké lọ́jọ́ orí wọn ò ké níṣe. Ó ní lọ́ọ́ mọ̀ pé ọjọ́ orí mùyáàrú rọ́kìmì ni a nídìí ẹ̀ dábì lóhùn.
لا يشكل حقيقتك أبدا.
La yushkalu hakikatuka abadan. Wọn ò lè fọjọ́ orí gbé fọ́tò ìwọ gẹ́gẹ́ wá fún wa. Irú tó jẹ́ ọjọ́ orí ò lè gbé wa. A nídìí ọjọ́ orí là ń sọ, a nídìí àǹfààní dábì lóhùn àfà.
ربما تكون طفلا بسن 60.
Rubama takunu tiflan bisini 60.
بسن
Ọ ti wọ ọmọ 60 years, o sì ní kú òní ọmọ àrùkù.
أو شيخا بسن 20.
Àwọn sheikhan, àbíkọ́ ti di ṣéwù ọmọ 120 years, o sì ní tì ní ọjọ́ orí 120, o ní ju 20 years lọ. Sagbadewe, barakallahu fika. Iṣẹ́ ẹ ọ̀rọ̀ ikima ni sagbadewe, ikima ni. Irú iṣẹ́ tí àfa àwọn gàfárì ṣe yìí, wọ́n ti ju iṣẹ́ ọmọ 120 years lọ.
Allah.
Ṣé ẹ yóò máa tàn yín lẹ́kọ̀ọ́ tó báyìí? Kẹ́nìkan wá lọ́rùn wá sọ pé òun ti wọ 70 years, ìyá tó bí ọdún bàtà ń fi gbé wọlé gẹ̀ǹgẹ̀ gbé, get out.
لا تقرأ من يغار منك.
Kí ló wí?
لا تقرأ ما يغار منك.
Wọ́n ní látàkìrá, mo ti mú yín ẹlẹ́ẹ̀kejì kí n lè fast kí n bọ́lẹ̀ kúrò láyé kọ́ o, kúrò lórí bí.
لا تقرأ من يغار
Ó sì ní sùúrù yìí tí máa ń pa àwọn àfáàní sọ fún yín yẹn, tá a bá ti gbéra tàṣẹtàṣẹ bọ́ọ̀lẹ̀ tó wí ó yàn ni n bọ́ọ̀lẹ̀ sísàárè, mo fẹ́ bọ́ọ̀lẹ̀ kúrò lórí kìíní, mo ń lọlé yẹn sì ní kú. Ìlọrin mo mọ yín gan, irú wa lálẹ́ à ń dùn yìí, mo mọ yín gan. Nǹkan kan ò lè gé akínjúdà rẹ̀ lọ tábẹ́ múrú wa, wọ́n fi wá mú wa náà ni. Èmi ò ní bọ́lẹ̀ kúrò lórí ayé, wọ́n ṣe bẹ̀rẹ̀ ni. I just start my life.
Hayyakumullah.
Ó Takira man yugaru minka. Ó ní má yé tiẹ̀ tí ń bá ń bá ọ bínú, má yé tiẹ̀ tó bá yé tiẹ̀, má yé tiwọn, má bọ̀, má yé tiẹ̀ tí bá ń takù ẹ̀, má yé tiwọn.
بل احترم تلك الجراة فيه.
Bal ihtarim tilka al-ghirata fihi. Ó ní acknowledge ìbínú tí ń bí òun ni kó acknowledge ẹ̀, sọ fún kó ṣeun, òun ló ń já ẹ tán ipò tẹ̀ kankan. Tíyẹn bá ń takù ẹ lágbolé àbí ń takù ẹ nínú iṣẹ́, kò rí nǹkan míì rán àfiwọ́ nìkan. Má ní kọ́lọ́ wọn pa gbà míì náà a ní ìdíkọ́ta sọ̀rọ̀. Ọlọ́dàkùn ọ̀tá mi bá ń pa lẹ́nu mọ́ jẹ́kọ̀tà náà sọ̀rọ̀ kó lè mọ ibi tó kù sí. Gbogbo ẹ̀yin tẹ́ láìkí wa yìí, ẹ máa kó bí tá a bá kù sí ni ẹ jẹ́ kọ́ta náà sọ ibi tá a kù sí sí àti mọ̀ pé a gbọ́dọ̀ ópùn tán fún gbogbo àwọn tá a bá súnmọ́. Gbogbo àwọn tá a ópùn fún náà lọ tà á síta. Wo ìṣẹ̀lẹ̀ má fi bú ẹni tí bá ń ṣẹlẹ̀ sí, fi kẹ́kọ̀ọ́ ni. Tó bá ti ní kíní kan rú bìrì kẹ́lá kí ló fà kíní yìí náà, wọ́n lò kó fẹ́ sọ̀rọ̀ fún ni onímọ̀ kó fẹ́ kẹ́kọ̀ọ́ mẹ́. Òtún sẹ́yìn kan máa jì sí nígbà wájú fún wọn náà kó o lè má jì sí, fi kẹ́kọ̀ọ́ ni. Àwọn táwa súnmọ́ náà tàwa fáwọn ọ̀tá. Má dira o.
لأن جيرته ليست سوى اعترافه بأنك أفضل منه.
Làánà gìrẹ́tàwù bó ṣe ń takù rẹ̀ yẹn, kò sí kankan tí ìtakù rẹ̀ ń túmọ̀ ju pé ẹ̀yìn tí rọ́ọ̀fù lè fọ́tì ni ń sọ fún ọ pé ojú kò jù ú lọ. Ẹni tí ń bá ti ń takù ẹ sábẹ̀fà ẹ má wù yàn. Ẹ lè rí báyìí kẹ́ máa ní takuness. Ṣé bóyá dàbí òdà? Taku taka taku. Ọba sọlọmọdé ọ̀rẹ́ mi ó ní fó fòtá fòtẹ̀ fó fòtá fòtẹ̀ ẹ já.
إذا أتاك ما تخشاه فقل.
Ẹlẹ́ẹ̀kejì nu òòrùn máa sọ dáadáa.
أكرمكم الله.
Ìdá àtàkà máa tàkṣáò. Ẹlẹ́ẹ̀kẹta ó ní tí nǹkan tó ń bẹ̀rù bá bá ẹ.
فقل حسبي الله.
Tó ẹ̀yin yá wa, ẹ̀yin fẹ́fẹ́ síbẹ̀ tó lẹ́yìn ni ẹ máa ń dààmú kájú. Ẹ dààmú lórí àwọn ọmọ pé bá a sì ní wálẹ̀. Ẹ̀yin náà lẹ́ẹ̀tún sí wàhálà tó bá yẹ pé ọkọ yín ni ọkọ yín ò sí ní ṣòfò. Ẹ̀yin náà kan yín náà tún ní ẹ máa struggle ọmọ yín ò sí ní lulẹ̀. Ó ní tí nǹkan kan bá ti takùn yín tẹ́ ẹ̀ mọ bẹ́ẹ̀ ṣe ṣe mọ ẹ̀ mọ dẹ́wì asbi Allah. Ẹ̀ pọ̀ lọ́hùn. Èwo ní ká máa takò ògùn? Kúnyà ògùn mi bẹ́lẹ̀ barista gẹ barista ó ní tí kíní kan bá rú mi lójú má ṣàlù àlá má yá gbé Kúránì má yá tọ́kíw. Wọ́n bó olúwa tó láyé nígbà tó lórí sọ pé òun pọ̀ lọ́hùn tí wọ́n ní wọ́n pè é ògùn tó yà wòye ní ṣé ní wá mi.
حياكم الله.
Ìdí wá mi ni kí ló ń polówó oògùn sí? Mo fi Alukur'ani búra, ìran oògùn méje ló wà. Bẹ́ẹ̀ mo sọ fún yín, ìran oògùn méje ló wà. Wọ́n pín ẹgbàgbé gbogbo ẹni sùn ìtẹ̀yìn ò bá ṣe rí ni ò lè mọ̀. Àṣẹ ìmọ̀nà bẹ́ẹ̀ ni mo sọ fún yín, ṣé kí n máa tàn yín ni? Àmọ́ òun náà ni wọ́n fi apply tó fi di ọ́. Ó ní tó lè ṣe tó ní sóògùn mọ́. Mo ti ń gbé yín lọ bẹ́ẹ̀ ní sùúrù tí wọ́n ti fabalẹ̀. Wọ́n gbé yín débẹ̀. Mo bá wù mí lè já yín síbẹ̀. Ẹ wálé, ẹ wálé, ẹ lẹ́nu.
وإذا فاجأك هم فقل وأفوض أمري إلى الله.
Ẹ̀yà bá ní sáfájà ká mú tí nǹkan kan bá yọ sí lójijì nínú ìbànújẹ́ ẹ máa tẹ̀wé àwùfà wúlò amòríyá ilallah. Tí ọba ní jẹ́ ìlú kan kò ní báyìí. Ẹ̀yin náà ni àdánwò ní kan yín o dákun.
آمين.
Àdánwò ní kẹyàn kan wà o. Àwọn àṣà ìlú kan yẹn bá ti ń sọ kankan máa sọ tá à ń sọ. Bá ní wọn ló kàn tá à ń sọ ní ọ̀rọ̀ àmú bànújẹ́ Ọlọ́run jẹ́ ó kàn o. Àṣírí aláwọ̀ ni ẹ máa wí. Ẹ má lọ gbomi òfò. Ìdí ń sọ fún yìí ó ṣẹlẹ̀ láìpẹ́ yìí ni tí mo lọ bá àwọn alájà kan ní oko erin. Àwọn èèyàn kan náà pè wá ń bẹ̀ pé ká wá wọ àwọn alájà yẹn. A dẹ̀ débẹ̀. Bàtà débẹ̀. Pásítọ̀ yẹn ni pé gìrìgìrì ẹsẹ̀ yẹn ti pọ̀ jù pé àwọn wọn náà wí láwà níyì. Ó bá àdìjà o. Ó bá àdìjà o. Èmi ò sì bàjá lọ. Wàláhì tàláhì. Ó fi Al-Qur'ani búra. Ó bá àdìjà o. Torí ó sọ̀rọ̀ yẹn ara rẹ̀ máa ní ọmọ ìkan náà àwọn bọ́ìsì mi ya máa gbá etí ẹ̀ ọkọ̀ bẹ́ ìlú abẹ́ ìlú a sì gbéjà sí wọn lẹ̀lẹ̀. Òun ló kọ́ yọ àdá. Sàǹkẹ́ tó kọ́ yàdá sí yàn òun ló wájà. Èmi ò lọ lọ́la yìí mú kankan lọ́wọ́. Ẹ̀jẹ̀ mi ni. Àáfàá tábàsálàdà tó ràn kìí sàfà. Àáfàá tábàyìn níbọn tó ràn kìí sàfà. Àáfàá tábànà lóògùn tó ràn kìí sàfà. Níbo ni yàsí wà? Ẹni ọmọ náà.
حياكم الله.
Ẹ gbọ́mi yé mò ń gbé ilé ọbẹ̀ ẹ̀ ń padà. Àti lọ bẹ̀ ọ́. Ẹ̀ ń ta yín síbẹ̀.
وإذا أتعبك الحزن فقل إنما أشكو بثي وحزني إلى الله.
Aditiba, alákùnrin láfẹ́ràn.
آمين. وإذا أتعبك الحزن.
Máa wí díẹ̀ díẹ̀.
وإذا أتعبك الحزن.
Ó ní ìlà tí àbákalẹ̀ ń sínú tí ìbànújẹ́ bá ń kó wàhálà bá ọ.
فقل إنما أشكو بثي وحزني إلى الله.
Tí ìbànújẹ́ bá ń dààmú yín, ẹni náà máa àsìkò bá sí wà ó sì ní ìlàlá.
إنما أشكو بثي وحزني إلى الله.
Wà ó sì ní ìlàlá.
إنما أشكو بثي
وحزني إلى الله. Ẹni Ọlọ́run wọn ni mo sunkún mi fún. Ẹni tó bá sunkún fún èèyàn, èèyàn ó tún pọ̀ lẹ́kùn sí. Mo ń já yín tán ni. Ẹ lọ bí àsàlátù ẹ kékọ̀ọ́ lọ́hùn. Ẹ képa Ànábì Muhammad.
الله عليه وسلم.
Ànábì tí sẹ́wọ̀n yàtọ̀ ní pé tó fi jẹrà. Wọ́n dàlẹ́ lò dá mi ò gbà bẹ́ẹ̀ o. Torí ẹni tó ṣe dàlẹ́ lò kò jẹrà. Ìjọ kẹta ni bàbá rẹ kú, ó ti ń rùn. Innama ashku bazi wa huzni ila Allah. Màá fún yín náfìlà kan lálẹ́ yìí. Náfìlà kan lálẹ́ yìí fún yín náfìlà. Mo yọnu kẹ máa sá. Wàláhì ń sọ nísìnyí kẹsẹ̀ pé bàbá mi ẹ bá bàbá mi. Mo fi Al-Qur'ani búra ọmọ kéwù mi mọ̀ àwọn ọmọ kéwù mi mọ̀ pé tí mo máa ń ṣe nìyẹn. Ẹ̀yin àfa ẹ̀yin ló wúlò fún jù. Kò ní jẹ nǹkan mọ́. Mo fi Al-Qur'ani ẹ lákẹ́kọ̀ọ́ jọ̀mọ́. Mo ti jẹ nǹkan sẹ́nu mi pé àsìjẹ ni ẹ kíní kan ni tí mo ti jẹ báyìí tí n bá parọ́ Ọlọ́run kò mú mi. Mo ti jẹ́ nísìnyí yóò ti lé 15 years. Sọ̀rọ̀ kẹ́ mọ̀ sọ̀rọ̀ kẹ́ ìtò yẹ kí lọ́mọ sọ yẹn tó bá yẹ kọ́ ló máa ń pa èmi nù Ọlọ́run kọ́ lọ́run kórè mi jẹ́. Náfìlà tó gbóná ó wà wàláhì àbí kò sí tó lè fà wọ́n jẹ́ fún ọ ní kíní kan. Wọ́n yẹ nìkan tó ẹnìyẹn ò mọ̀wọ́ àmọ́ tí wọ́n mọ̀ tó jẹ́ èèyàn ńlá. Ìwọ mọ ẹnìyẹn àmọ́ òun dá wọ̀ mọ́ wàá dá àpò ẹ̀sìn náfìlà yìí wàláhì yóò sàlámà ní báyìí sàlámà lẹ́kùn fi Al-Qur'ani wọ̀ nákàlẹ́ àbáta.
Kí náà wí tán nísìn? Kí náà wí tán?
Màá jùlẹ̀ fún yín sísẹ.
Kí náà wí tán nísìn?
Wàláhì màá jùlẹ̀ fún yín. Àníyàn mi ni mo àtinú mi mo ti fúnlẹ̀ fún yín yín fún yín ni. Ẹ bá tún wọ̀ mí náà lórí screen fóònù náà tún máa ṣe ká mú yín kú omi ògùn. Ẹ bá ti pọ̀ lóògùn yọ̀ wọ náà o. Mùsùn tó ń lé káàkiri tó. Mùsùn ránjú. Dákun dákun dákun. Ìwọ́n tó sun mùsùn náà wọ́n sọmọ rẹ náà. Dábìlẹ̀ wọn bá kí n.
النفوس هي التي لا تنكر المعروف.
Màrúfà.
معروفة.
Ó ní ajmalu nufus. Mo ń bọ̀ wá fún yín parí. Ẹ tó dáa jù nú èèyàn, èèyàn tó dáa jù nú èèyàn, hiya allati la tunkiru al-ma'rufa mahma kana al-khilaf bainakum. Ẹ tó dáa jù nú èèyàn lẹni tí ó dìnnà yẹn, kódà kẹ́ ẹ máa jà, tí ẹ bá ń jà yóò ah olóore mi ni o, akànjà wọ́n ẹlòmíì ó yẹ lórí ibùdó mi dẹ́ pé tí n bá tún bá ọjà yóò tún máa dìnnà yẹn tó ṣe fún láyé. Gbọ́dọ̀ tó bá rí báyẹn, wọ́n á fi ọlá tó ẹ lẹ́nu wò ni wọ́n padà gbà á. Níparí, ẹ̀yin mò ń bọ̀, ẹ̀yin tọ́lọ̀ ń kẹ́ ń bí, ẹ̀yin yá wa, àwọn ọmọ yín tọ́lọ̀ ń kẹ́ ń lé, Ọlọ́run ní jẹ́ kán jábọ́.
آمين.
Ẹ̀yin tọ́lọ̀ ń kẹ́ ń bí náà, Ọlọ́run ní jẹ́ jábọ́.
آمين.
Àmọ́ ní mọ̀jẹ̀mú, mọ̀jẹ̀mú rẹ̀ ni pé má ṣílẹ̀kùn fún àti jábọ́ ẹ̀ tọ́lọ̀ ń gbàdúrà. Ìwọ tó bá ti ṣílẹ̀kùn fún jíjábọ́ ẹ̀ tọ́lọ̀ ń gbé sókè, ó ti sáyìn kọ́lọ̀ ń já ẹ bọ́. Kò sí tó lé ní ẹ ó ikẹ̀ ń sáyìn lọ́wọ́ ni òòrùn ràn nù yóò padà wọ̀. Ìmọ̀lẹ̀ tìrí tí bàbá wa mufti àgbà fún gbogbo ilẹ̀ yìí sáàbì kù Sheikh Kamaluddin Al-Adabi tí wọ́n ní àwọn ni wọ́n ṣe sábà bí ayé ẹnìkan ṣe bàjẹ́ rí kò sí. Náà nílé wọn fi ń dá ẹ̀yin àfáà nílọrin tọ́láwọn bá jẹ́ nìkejì yín bọ́ inú yìí ti dùn. Wọ́n tó sí yàrá dànù súlà ẹnìkan sẹ́tẹ̀sì ọmọ àbọ̀lẹ̀.
لا ملك إن المجد والفخر والعلا ونيل الأماني وارتفاع المراتب.
Bẹ́ẹ̀ni. Àfáàgbà dé, ọmọ àfáàgbà.
لأمرك إن المجد والفخر والعلا ونيل الأماني وارتفاع المراتب.
Bẹ́ẹ̀ni.
لمن يلتقي أبطالا وصوتها بقلب صبور عند وقع المدابر.
Bẹ́ẹ̀ni. Ẹ̀yin
بقلب صبور عند وقع المضارب.
Lájà bákan náà bí gà.
لأمرك عند وقع المضارب.
Bàbá wa ìmọ̀ ẹ máa gbọ́ máa gbé ákìlọ̀ pẹ̀lú àdàbíyà ni. Ẹgẹ́ jẹ. Bàbá wa mọ́ ọ̀fà mọ́mọ́ àgbà fún gbogbo ọ̀fà. Ọlọ́run jẹ́ mi yóò gùn. Ayé òwe ni.
حياكم الله.
Allah Akbar. Ìmáàmù lè ọ̀fà.
على إمام الدين زالتدي إمام الآخر أهلا إمام الدين زالتدي
إمام الأوفوي أهلا أمحيي الدين
أمر الدين ذا إمام الآخر أهلا أمر الدين زالتدي إمام الآخر أهلا أمر الدين ذا إمام الآخر أهلا أمر الدين ذا
Almost 1980, 81, 82, 83, 84, 85, mo ní Kùránì kan tí mo máa ń gbé lọ sí asásá tí mo máa fi ń wá sí ọ̀hán. Kùránì àwọn fi ń tàn kàrá ní kí láràárọ̀. Tó bá ti wá di ijọ́ Jímọ̀, ìbẹ̀là blast gbogbo ọmọdé àgbàjẹ pátá ìbẹ̀là wà.
Táwọn gbọ́ wá sí bàbá Kamali táwọn ti ń bọ̀ wá sínú ilé pẹ̀lú mọ́tò wọn, wọ́n máa ń kọrin yìí fún wọn. Gbogbo àwọn ibi tá a ti gba lónìí lọ́dún kan, bàbá ń ké wọ́n ní tàṣà kọ́ọ̀tì tàtàṣà àbíkà ní àgọ́ tó sì mẹ́ tàṣà kọ́ọ̀tì. Wọ́n ń sọ̀rọ̀ nípa ẹnìkan tí wọ́n ní ẹ̀bùn ni wọ́n ń sọ pé àwọn oṣù kíní kan ń kún tàtàkìyà, ń kún tàtàkìyà. Wọ́n wá tún tẹ̀kíyì ń sí yẹn méjì ká ní ẹni Ọlọ́run ni ọ àbí tẹ̀kíyù kan tó jó ń sìnà kan tí máa ń lọ ń lójú àwọn obìnrin lọ́dún náà. Ẹ̀tọ́ bá wà nínú ọgbàjọ́ náà yóò mọ̀ pé tí mo sọ yìí almost 1987, 86, ẹ̀yìn yìí ẹ̀ tí náà ìgbà náà. Islam gbogbo wa máa tẹ̀lé mọ́tò wọn, a máa tẹ̀lé mọ́tò wọn. Àbá àgbà yìí, àbá ẹ̀mí àti ẹ̀mí jà àjọ kan torí ìmọ̀ ń lé wa padà ní pé ká kó bí mọ́tò bàbá àti dàgbà ní ẹgbẹ́ yẹn o. Àbá yẹn irun rẹ̀ máa ń kú báyìí, yóò kú ó kú báyìí. Òun ni khadim bàbá báyìí gbà yẹn. Bí àti ẹjọ́ ń fa wàhálà jọ yẹn, bàbá gbọ́ pé ta ni kí ló dé? Wọ́n ní àbá kan ló fẹ́ wọlé ní kankan wọ́n lọ́wọ́ lábàgbà jí ni fílẹ̀ jẹ́ kó wọlé. All right, that's right, that's right, that's right. Wà á ti mo wọlé n bá ní wọ́n ní ń gbọ́ sí wọlé mo ní bẹ́ẹ̀ ni gbòòrò náà àtàgbàjì kí ló ń fẹ́? Ni mo fẹ́ màkàmà, mo fẹ́ màkàmà kí a fẹ́ kí màkàmà lè kí ẹ fún yín, wàláhì fún yín. Wọ́n á ní kí n lọ sọ́dọ̀ bàbá wa àfàlà alùmọ́tà bí kí n lọ gba màkàmà lọ́wọ́ wọn jọ jimá náà. Báyìí tí mo á débẹ̀, àbá ńlá wọn kírun wọn kírun tán, wọn wá gbogbo ní wọn rí. Wọn ní bàbá yìí ó rí kíní yìí nípa. Mo tún pa àsọdọ̀ bàbá kan pé bàbá yìí olóhùn ò rí tíra wọn dà yóò rí. Níjọ́ kẹjọ jímọ̀ rẹ̀ ni bàbá gbé màkàmọ̀ fúnra wọn fún báyìí fún báyìí. Màkàmọ̀ máa kú padà bí yà kú jọ yẹn. Òun mọ̀ fi kéwù tí wọ́n fún mi. 1988 ní tí mo ń sọ yìí. Ọfà áá àṣeyọrí gbogbo àwọn afa ẹni àdìbòlè kò mọ̀ ẹ tó bá rí tínú rẹ̀ dùn tí ó fi wọlé sọ̀rọ̀ ojú rẹ̀ dùn mọ́ láyé. Kò síbi tẹ́ ẹ dé tẹ́ ẹ yé bẹ̀ lóru yẹn tó ráyè wá bí lóru yìí ẹ sáà tó pé Ìlọrin ló ní ẹ sì sìn Ìlọrin kú ni ẹ̀mí yóò wá kú.
Àmín.
Ọlọ́run yín Kẹ́mi kẹ́ ẹ kọ́kọ́ tiẹ̀ wọ́ bíi 160. Ẹ wá bá ń kí wọn ibẹ̀ náà ní sọ̀kalẹ̀ ìgbìnà fúlàní fún yín tábàdà bàlá yìí rẹ̀. Ẹ wá bá ń pè aláwàsá làǹbìdùhùlì.
Duhuli.
Hùdúrì náà wọ́n fún àwọn bí hùdúrì.
Duhuli.
Lọ́kìlù ni kí n má sọ ní tèmi. Làkọ́dí sáyidì náà bìlẹ̀ àdàbí.
Ilé adabi.
Habibullahi Sheikhu Kamali.
Habibullahi Sheikh Kamali.
Ẹ bá wí.
Ala wasala bi huduhi.
Làkọ́dí sáyidì náà.
Bil adabi.
Àdàbí
Habibullahi Sheikh Kamali. Habibullahi Sheikh Kamali.
Aláwọ̀sálà bí hùdúrì. Àbábí sáyidì náà bìlẹ̀ àdàbí.
Adabi.
Habibullahi
Sheikh Kamali. Habibullahi Sheikh Kamali. Ala wasala bi huduhi.
Ọ àwọn lọ bí sùjúdù awwal. Tó bá sì yẹ tán, ó sọ 100 kan bẹ̀ náà. Sùjúdù tání 100 kan bẹ̀ náà. Ọ̀ ní ha tó ti pọ̀ jù ní. Ọmọ táwọn tó fi ń jó mùsùn. Ẹ bá kẹ́ máa gbọ́jà rè. Ọ wà tún nàró padà ń bí lákẹ́lẹ́ kejì. Ó tún ṣe bẹ́ẹ̀. Ọ wà ní sùjúdù àkhír yẹn tó láàsì tó fi ṣàtáyà yẹn tó bá parí tibẹ̀ tán wò ní tí dìde.
Ọ wà máa má nìyẹn wá bí Ọlọ́run wọ́n tí agbára rẹ̀ ká àti ní kí òkú tó ti ju ó ti di pàwọ́dà láti 1,000 years tó ní kó di èèyàn padà. Mo bẹ̀ ọ́ pẹ̀lú agbára rẹ̀ alẹ́ tí tẹ̀fọ́ alùbí tó máa fi ń ṣe láti jí òkú padà sáláyé nǹkan báyìí bàbá ṣe. Ọ wà tó fi sí pé wọ́n tó lágbára àti ní kí omi tí ń bọ̀ láti sánmọ̀ tó ní kó padà sí sánmọ̀ padà kó gbọ́dọ̀ kanlẹ̀. Agbára rẹ̀ ká kó ní kó padà, agbára tó lè fi ṣe bá fi ṣe kaba yìí. Kí ló wí? Fowó fóbìnrin ọ̀dọ́ kan ní ṣùgbọ́n.